Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, ìgbà ọdún ọdún kan lọ́yẹ̀ bá.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Ọjọ́ kejì, ọba Ajílẹ̀ Sóró, ọ̀nà ògùn bíi Bọ́lá, Ajílẹ̀ Sóró lórí ní tèmi. Wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ lórí. Ọ̀rá fẹ̀, orílẹ̀ náà, àwọn Ajílẹ̀ Sóró. Wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ lórí. Àìmọ̀ tí a bá jọ
lórí wọn nínú, ló bá wọn lórí, ló sì wọn nínú, kò dẹ̀dẹ̀ yé wọn, wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ lórí.
Ẹ bá mi ìlú àlùjọ fún wọn. Ìlú àlùjọ. Èmi tó ìwà láyé, lọ́tọ̀ tó yìí tó yìí bí. Ó dáná, áyà áyà, òkè òkè ló máa máa lọ. Yálẹ̀ sọlóye, ọba láàyè, ọba láàyè. Yálẹ̀ sọlóye, lọ́tọ̀ tó yìí wá ládé, aládé òdùà. One, two, three, four. Sórí dọ́tọ̀ sẹ́ńdà náírà. Nàìjíríà náírà. Sẹ́ńdà náírà. Ayákáyọ̀ ní Bọ́lá ló fọ́. Àwọn ọ̀rẹ́ ìsà ọlọ́jọ́ mi. Lábẹ́ sọlóyè ló kí ẹ lọ. Ìyálàdé mi tóyìn tóyìn mi. Bàbá tèmi délé kábò. Ó ní kí máa wípé èmi máa ti lójú rere rẹ̀. Àdé ṣe kí ló. Èmi máa ti lójú rere rẹ̀. Ọba lúlu. Santos Molato àdúrà tí ẹnjìníà kílódé àkùwọlé àṣẹ ẹnjìníà ẹ̀wọ̀n kíkú ọba láàyè tewé tẹgbà ẹ wá bá mi yọ. Ọlọ́run mi ò mà ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.